Èyí tó máa ń yà mí lẹ́nu tí ọmọ Yorùbá bá ní òun fẹ́ kúrò ní Nàìjíríà, kọ́kọ́ wo road network yẹn. Ibi tí mo wà yìí is almost like 2.5 hours away from London. Now, wọ́n ń pè bíbá yìí ní Person Hall ní Aylesworth. Koiki Media, bringing the world closer to your doorstep. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní gbogbo agbègbè yìí, farmers ni wọ́n. Tí kò bá sí títì, mechanic lélẹ̀ níbi tí wọ́n ti ń ṣe mọ́tò, service mọ́tò. Tó bá níná, ṣe generator lọ́mọ máa fi operate. Post office wà further down. Gbogbo agbègbè nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan àgbẹ̀ ló ń ṣe, farmers. Wọ́n ń rí màlúù, wọ́n ń sin oríṣiríṣi pig. Yorùbá, ẹ jẹ́ ká dìde, ká kúrò nínú ràtìràtì Nàìjíríà. Nàìjíríà ò kì í ṣe country tó lè ṣiṣẹ́. Koiki Media, bringing the world closer to your doorsteps.